Ayọ̀ mi láti tún padà sórí ètò yìí ní àkókò yìí. Ní ìjẹ́jọ́, a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ọgbẹ́ tàbí ìpalára. A ṣàlàyé pé ọgbẹ́ lè jẹ́ oríṣi mẹ́ta: ó lè jẹ́ ti ara, ó lè jẹ́ ti ọkàn, ó lè jẹ́ ti ẹ̀mí. A ṣàlàyé pé ohun tí ó lè fa ọgbẹ́, ó lè jẹ́ ogun, ó lè jẹ́ ẹ̀ṣẹ̀. Èèyàn lè fa ọgbẹ́ fúnra rẹ̀. Ilé ayé yìí, ẹni tó bá wà ń bẹ̀, ó ṣeé ṣe kéèyàn ní ọgbẹ́. A sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bí ohun tó lè fa ọgbẹ́ fún wa. Mo fẹ́ kí a ka ẹsẹ̀ kan péré lẹ́ẹ̀kan sí i, ká wá tẹ̀síwájú láti wo ohun tí ọgbẹ́ lè fà tí èèyàn bá ti farapa, bóyá lójú ayé tàbí inú ọkàn, ohun tó lè fà fún wa. Gbẹ́jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìwé orin Dáfídì tí mo kà ní ọ̀sẹ̀ tó kọjá yẹn. Orin Dáfídì 38, 38, ẹsẹ̀ 5, 38, ẹsẹ̀ 5. Téèyàn ò bá ti ṣe tó yẹ kó ṣe lórí ọgbẹ́, ó ní àwọn nǹkan tó lè fà o. Bíbélì wípé ọgbẹ́ mi ń rùn, ó sì dìbàjẹ́ nítorí wèrè mi. Olúwa bùkún ọ̀rọ̀ rẹ ní àkókò ilé ẹ̀kan sí. Olúwa lo ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Olúwa jọ̀ọ́ gbà wá lọ́wọ́ ọgbẹ́ rírùn, kó o sì ṣe ohun tí ìwọ nìkan lè ṣe nínú ayé wa. Kọ́ mi bí wọ́n ṣe sọ láti ran àwọn èèyàn rẹ lọ́wọ́, kó o sì yin ara rẹ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bí ọgbẹ́ ṣe jẹ́ pé ó lè fẹ̀ lójú, ó lè jìn, ó lè jẹ́ ohun tí ó lè kẹ̀ tí èèyàn bá kíyèsára, gbogbo ọgbẹ́ yìí ó máa ń fa oríṣiríṣi nǹkan. Ohun àkọ́kọ́ tí ọgbẹ́ lè fà sí ayé ènìyàn òun ni ìṣubú. Bíbélì sọ fún wa ní ìgbà tí Ísírẹ́lì, lẹ́yìn ìgbà tí Dáfídì tí ó ti pa Gòláyàtì tán nínú ìwé Sámúẹ́lì kìíní yẹn, Bíbélì wípé àwọn ọmọ Ísírẹ́lì wá dìde láti darapọ̀ mọ́ ogun láti lé àwọn ọmọ Fílístínì. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lé wọn. Ṣé wá rí Sámúẹ́lì kìíní orí 17 yẹn, ẹ wá wo ẹsẹ̀ 52, verse 52. Ohun tí Bíbélì sọ níbẹ̀ ó lágbára púpọ̀. Bíbélì ní àwọn ọkùnrin Ísírẹ́lì àti Júdà sì dìde, wọ́n sì hóyè, wọ́n sì lé àwọn Fílístínì lọ títí wọ́n fi dé àfonífojì kan àti sí ojúbodè Ekronu. Àwọn tí ó gbọgbẹ́ nínú àwọn Fílístínì sì ṣubú. Ṣé rí, tí èèyàn bá ti gbọgbẹ́, téèyàn ò bá kíyèsára, tó bá jẹ́ kó kẹ̀ mọ́ lọ́wọ́, ohun tó kàn lẹ́yìn gbígbọgbẹ́ òun ni ṣíṣubú. Àti tẹ̀síwájú ó wá ṣe kí ni o, yóò díṣẹ́. Àti lè gbé ìgbésẹ̀ tó kàn yóò díṣẹ́. Fún ẹni tó ti gbọgbẹ́ nípasẹ̀ ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, tọkùnrin wá já jùlẹ̀ tàbí tóbìnrin bá já jùlẹ̀, àti lọ́kọ míì yóò díṣẹ́, àti níyàwó míì yóò díṣẹ́, àti lè ṣe àti lè bọ́ sínú ìbáṣepọ̀ míì tí yóò di ìgbéyàwó yóò díṣẹ́. Fún àwọn ọ̀dọ́ tí ọmọkùnrin kan ti jákulẹ̀, ẹ̀yọ́ kan rí omi ó lè di dìdìrìn láti bẹ̀. Ohun tí ọgbẹ́ mú wá tó lágbára púpọ̀ òun ni pé ó máa gbé èèyàn ṣubú. Ẹni tó nàró, ṣé àsìmọ̀ pé téèyàn bá tún ti ṣubú, ó ṣeé ṣe kó tún mú kí ni o, ọgbẹ́ mi jáde. Ẹ tẹ́tí sí mi, ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ̀ ń tẹ́tí sí ọ̀rọ̀ yìí, wípé a nílò láti kíyèsára lórí ọ̀rọ̀ ọgbẹ́dẹ yìí, nítorí pé ohun tí ọgbẹ́ mú jáde òun ni kí ni o, ìṣubú. Kíkàn ṣe wípé ó kàn gbéyàn ṣubú nìkan, ṣùgbọ́n ó máa ń dín ìgbédìde lọ́wọ́. Sámúẹ́lì kejì orí 22. Sámúẹ́lì kejì orí 22. Ọgbẹ́ jẹ́ n tó lágbára púpọ̀. Second Samuel 22 ẹsẹ̀ 39. Ẹni tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ lórí ìgbésẹ̀ ìgbàgbọ́ rẹ̀, tó bá jẹ́ kọ́kàn ń gbọgbẹ́, Ó lè má dìde nínú ìgbàgbọ́ mọ́. Bóyá o ṣẹ̀ṣẹ̀ di Kìrìsìtẹ́nì ní òwò àmàdúrà gbà dáadáa, wọ́n ní kó gbàdúrà nùsìn, táwọn èèyàn bá rẹ́rìn, má fara rẹ sẹ́yìn, tún gbàdúrà lẹ́ẹ̀kan sí i. Ó dàbí ẹni tó kọ́kọ́ ń bẹ̀rẹ̀ sí kọ́ ọkọ̀ wà tó wakọ̀ wọ kòtò tí ò wá wakọ̀ mọ́. N tó kàn kọ́ yẹn rárá. Sámúẹ́lì kejì orí 22 ẹsẹ̀ 39, verse 39, Bíbélì wípé èmi ti pa wọ́n run, èmi sì ti fọ́ wọn, wọn kò sì lè dìde mọ́, wọ́n sì ṣubú lábẹ́ ẹsẹ̀ mi. Kí ni wọn ò lè ṣe mọ́ o? Wọn ò lè dìde mọ́. Ṣe rí, tí ènìyàn bá gbọgbẹ́, a máa ṣubú. Tẹ́nìyàn ò bá kíyèsára, ó lè má dìde mọ́. Bíbélì wípé má yọ̀ mí ọ̀tá mi, bí èmi bá ṣubú, èmi ó ṣe kí ni o? Èmi ó dìde ni. Kò yẹ kí ó jẹ́ pé ọgbẹ́ yóò sọ wá di ẹni tí ó ṣubú, yóò sọ wá di ẹni tí ò ní lè dìde mọ́. Ọgbẹ́ tara tàbí tẹ̀mí àbí ti ọkàn, kò yẹ kó jẹ́ ọgbẹ́ ní ó sọ wá di ẹni tí ò ní lè dìde mọ́. Kí ni ọgbẹ́ tó máa ń fà? Ó máa ń fa ìtanù téèyàn ò ní ṣe ìtẹ́wọ́gbà mọ́ láàrin àwọn ènìyàn. Ìwé Deuteronomy 23 ẹsẹ̀ 1, ẹni tí a fọ́ ní kóró tàbí tí a ké ẹ̀yà ìkọ̀kọ̀ rẹ̀ kúrò kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Ṣé kí n má parọ́ fún yín? Bíbélì sọ níbẹ̀ pé ó ti gbọgbẹ́ níbi kóró rẹ̀, tàbí bóyá wọ́n ti gé ibìkan kúrò. Ǹjẹ́ mọ̀ tí Bíbélì ní kò yọ láwùjọ àwọn ènìyàn? Àìmọye ọgbẹ́ ọkàn ni kì í jẹ́ kẹ́lòmíì lè kópa nínú àwọn nǹkan gidi mọ́. Ṣe fún ọ lápẹẹrẹ, o ò tí ì bímọ, wọ́n ti ń pè ọ́ lágàn. Táwọn èèyàn bá bímọ ládùúgbò rẹ̀, ǹjẹ́ o máa ń lọ kó mọ bí? O ò tí ì gbéyàwó, táwọn ènìyàn bá ń ṣègbéyàwó ládùúgbò rẹ̀, ṣé o ò ti di ẹni tó yẹ pé kì í bá wọn lọ bí wedding mọ́? Kò lè tó bá wọn. Ọjọ́ ayọ̀ tiẹ̀ náà ó dé. Ṣùgbọ́n tí ohun tí ọgbẹ́ máa ń fànù, ìṣubú, àìlédìde àti ìtanù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé àwa gan la ta ara wa nù. Nǹkan mìíràn tí ọgbẹ́ máa ń fà, ó ní ìpamí ọkàn. Èèyàn kì í lè tẹ̀síwájú. Ìpamí ọkàn, ìrẹ̀wẹ̀sì ọkàn. Nígbà tí ọfà bá Áhábù, ó ní kó gbé òun jáde, ó lọ́fà ti bá òun. Ó ní kò fi kópa mọ́. Ǹjẹ́ mọ̀ pé ọgbẹ́ a máa fa àìsàn? Torí pé kòkòrò míì ó wọlé tójú ọgbẹ́ bá kẹ̀. Ìwé orin Dáfídì yẹn 38 yẹn, ẹsẹ̀ 5, Psalm 38 ẹsẹ̀ 5 yẹn wípé ọgbẹ́ mi ń rin, ó sì dìbàjẹ́ nítorí wèrè mi. Téèyàn bá kíyèsára, bí ó ṣe máa bàjẹ́ lọ́nu tí ó máa kẹ̀, tó fi jẹ́ pé láti apá kan lára ni ó ti máa pa apá míì lára. Jẹ́mọ́ tí yóò mú wá kẹ́yìn, ikú, ìṣubú, àìlèdìde, ìtanù, àìṣètẹ́wọ́gbà láàrin èrò, ìpamí ọkàn, àrùn oríṣiríṣi ni ọgbẹ́ ń fà. Ohun tó kẹ́yìn ni pé ó lè fa ikú. Ṣé ẹ mọ̀ pé ọgbẹ́ Áhábù ló pa á? Kò bọ́ nínú ẹ̀. Kí ni Ọlọ́run lè ṣe pẹ̀lú ojú ọgbẹ́ wa? Ìwé Jeremáyà orí 30 ẹsẹ̀ 17, Jeremiah 30:17. Bíbélì wípé nítorí èmi yóò fi ọ̀já ìmúláradá lé ọ, èmi yóò sì wo ọgbẹ́ rẹ sàn. Ẹnìkan péré ni mo mọ̀ láyé àtọ̀run tó lè wo ọgbẹ́ sàn, Ọlọ́run alágbára, Jésù Olùgbàlà. Ṣẹ́rí ojú ọgbẹ́ yẹn yóò wò ó sàn, tójú ọgbẹ́ tí ó dàbí ẹni pé Ojú ara ni. Ṣé wọ́n lójú àpé ìjojú ara? Kì í ṣe lọ́dọ̀ Ọlọ́run wa. Tí Ọlọ́run bá ní ojú ọgbẹ́ ìwòsàn, kí ni Ọlọ́run lè ṣe pẹ̀lú ọgbẹ́ rẹ? Ó lè wòsàn pátápátá. Ṣé kí n rán létí pé adẹ́tẹ̀ òní Námánì ọba, Námánì olórí ogun, nígbà tí ó wẹ̀ tí ó mọ́, bíbélì ara rẹ̀ sì dàbí ara ọmọdé. Kì í ṣe pé bóyá ojú àpá ẹ̀tẹ̀ yẹn sì wà ń bẹ̀ pé kò kàn fẹ̀ lójúmọ́ ni, ó lọ pátápátá ni. Kí ni Ọlọ́run lè ṣe pẹ̀lú ojú ọgbẹ́ rẹ? Ó lè mú ìṣẹ́gun wá fún ọ láàrin gbùngbùn ọgbẹ́. Ìwé Jeremiah orí 37, 37, ẹ wo ẹsẹ̀ 10. Ó ní bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin lu gbogbo ogun àwọn ọmọ Kádíà tí ń bá yín jà bolẹ̀, tí ó sì jẹ́ pé àwọn ọkùnrin tí ó gbọgbẹ́ ni ó kù nínú wọn. Ẹ máa gbọ́, àwọn kan ti kú o. Ọlọ́run sọ pé tó bá kú àwọn ọkùnrin tó gbọgbẹ́ láàrin àwọn ọmọ ogun Kádíà, ẹ gbọ́ gbólóhùn tó kàn, ó ní síbẹ̀ wọ́n ó dìde olúkúlùkù nínú àgọ́ rẹ̀, wọ́n sì fi iná kún ìlú yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé kì í kàn ṣe pọ́lọ́run lè wo ní sàn, wo ọgbẹ́ ẹni sàn nìkan, ṣùgbọ́n ní àárín pé èèyàn ní ọgbẹ́, Ọlọ́run á máa fún èèyàn ní ìṣẹ́gun tó lámì. Àwọn ọmọ ogun Kádíà wọ́n ní tó bá kú àwọn tó ti gbọgbẹ́, ìlú yìí ò ní borí wọn. Ó mì pé ogun ò ní ṣe kí ni, ogun ò ní borí wọn. Kò sì bọ́gbẹ́ rẹ ṣe lágbára tó. Ìjọ mọ̀ pé ohun tọ́lọ́run lè ṣe pẹ̀lú ẹ̀ ní pé ó lè wò ó sàn. Ìjọ mọ̀ nǹkan míì tọ́lọ́run lè ṣe pẹ̀lú ọgbẹ́ rẹ tí ò bá wò ó sàn. Wò mí, kò tẹ́tí sí mi ní tòótọ́ tòótọ́. Òun ni pé Ọlọ́run lè fún ọ ní ìṣẹ́gun lórí àwọn tí ò tí ì gbọgbẹ́. Ìṣẹ́gun tó kọjá ọgbọ́n, ìmọ̀ àtòyè rẹ̀. Nǹkan kẹta tọ́lọ́run lè ṣe pẹ̀lú ọgbẹ́ wa, ẹ ó lọ kà fúnra yín nínú ìwé Kọ́ríńtì kejì orí 12. Ó ní pé ó lè jẹ́ kọ́gbẹ́ yẹn dúró síbẹ̀ kó sì ṣiṣẹ́ ìyanu ńbẹ̀. Nínú ìwé Kọ́ríńtì kejì orí 12 yẹn, Bíbélì ṣàlàyé fún wa pé Pọ́ọ̀lù àpọ́stélì ó ní ẹ̀gún kan lára. Ó sì bi Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pé Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ò dá lóhùn? Ohun tọ́lọ́run sọ fún ni pé oore ọ̀fẹ́ mi tó fún ọ. Jẹ́ kí n sọ fún ọ pé láàrin gbùngbùn níní ọgbẹ́, oore ọ̀fẹ́ tó tó láti lè gbé rìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún pẹ̀lú ìṣẹ́gun ó lè yọjú. Ṣé jẹ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ má wòsàn ni, Ọlọ́run mọ̀ọ́mọ̀ má fi ọ́ borí nǹkan kan ni. Ṣùgbọ́n síbẹ̀ ẹ gbọ́, bóò ni Paul àpọ́stélì ṣe yí ayé lóbìrípo pẹ̀lú ẹ̀gún lára tó ìpọ́n tí kìíní yẹn ń pọ́n lójú gan ni o. Síbẹ̀ irinṣẹ́ ìsọjí ńlá ni Paul àpọ́stélì, nítorí pé Ọlọ́run yàn nínú ọgbẹ́ rẹ̀ láti fi ògo fún orúkọ ara rẹ̀ nìkan. Ọgbẹ́ yẹn wà ńbẹ̀ kó lọ. Ó ní nínú àìlera lọ́lọ́run ti ṣe okun láṣẹ pé mo ń bá ìwà akálòlò sọ̀rọ̀. Ta ló sọ fún ọ pé Ọlọ́run lè lò ọ́ fún iṣẹ́ ìhìnrere? Mo ń bá ìwọ tí o ò nẹ́sẹ̀ tàbí ọwọ́ sọ̀rọ̀, o ò lójú, bóyá ò tiẹ̀ lè sọ̀rọ̀, ojú odi. Ta ló sọ pé Ọlọ́run lè lò ọ́? Mo mọ oníwàásù kan ní orílẹ̀-èdè Ghana, oníwàásù fún àwọn odi ni, òun gan fúnra rẹ̀ odi ni. Ọgbẹ́ kan wà láyé rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ń lò bẹ́ẹ̀ fún ògo orúkọ rẹ̀. Mo ń sọ pé Ọlọ́run lo Mósè akálòlò fún ògo orúkọ rẹ̀. Akálòlò ni. Ọlọ́run ló mọ tí ó ṣe pẹ̀lú ọgbẹ́ rẹ̀. Gbọ́ mi dáadáa, èmi ò mọ̀ ọ́n.
Ṣùgbọ́n mi mọ̀ pé àwọn nǹkan tọ́lọ́run lè ṣe pẹ̀lú ọgbẹ́ rèé, ó lè wòsàn, ó lè fún ọ ní ìṣẹ́gun tó lámì láàrin gbùngbùn pé ọgbẹ́ sì wà lára rẹ. Ṣùgbọ́n ó lè má ṣe gbogbo eléyìí. Ó lè pinnu pé ọgbẹ́ yẹn yóò wà níbẹ̀ tí yóò sì máa lò ọ́ fógo rẹ̀. Ọgbẹ́ yẹn ó sì ń ṣiṣẹ́ síbẹ̀. Bí mo ṣe ń parí ní ọjọ́ òní, kí ni a lè ṣe láti borí ọgbẹ́? Ìwọ gan gbọ́dọ̀ ní ìfẹ́ láti rí ìṣẹ́gun. Desire. Ṣó wù ọ́ kó tiẹ̀ kú òǹbẹ̀? Ìwé àwọn ọba kejì orí kẹsàn-án. Ìwé àwọn ọba kejì orí kẹsàn-án, ẹsẹ̀ 15. Bíbélì wípé ṣùgbọ́n Jórámù ọba ti padà sí Jezreeli láti wo ọgbẹ́ tí àwọn ará Síríà sá nígbà tí ọba Hasaeli ọba Síríà já Jehu sí wípé bí ó bá ṣe ìfẹ́ inú yín ni, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kí ó jáde lọ tàbí kí ó yọ́ lọ kúrò ní ìlú láti lọ ìsọ ní Jezreeli. Ṣé ẹ rí ní ìgbà míì, kí ni Jórámù fẹ́ lọ ṣe? Ó fẹ́ lọ tọ́jú ara rẹ̀. Wá ìtọ́jú. Ọlọ́run ló fún àwọn ènìyàn ní ọgbọ́n láti tọ́jú wa. Àwọn oníṣègùn òyìnbó wà ńbẹ̀, àwọn oníwàásù wà ńbẹ̀ láti ràn ọ́ lọ́wọ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ tó ń gbé káàkiri. Ọgbẹ́ ọkàn rẹ, ọgbẹ́ ẹ̀mí tó ní, ó ṣe pàtàkì kó wá ìtọ́jú. Àwọn mìíràn wọn kì í wá ìtọ́jú. Mi ò mọ ibi tán ti rí. Ǹjẹ́ ẹ mọ̀ pé Lúùkù, ẹni tó kọ ìwé Lúùkù àti ìṣe àwọn àpòstélì lábẹ́ ẹ̀mí sí ẹ̀mí mímọ́, ǹjẹ́ ẹ mọ̀ pé oníṣègùn èbó ni? Oníṣègùn ni. Ìmọ̀ bóyá tèèbó ni tàbí tàwọn Júù, ṣùgbọ́n oníṣègùn ni. Ó túmọ̀ sí pé ó ń tọ́jú èèyàn. Ìtọ́jú tó tí kò yẹ kó wá, ìtọ́jú tó bá ní ẹ̀mí èṣù nínú, tó bá ti ń láfọ̀ṣẹ, ẹbọ rírú, àbírú nǹkan bẹ́ẹ̀. Ṣé pé kó lo oògùn yìí? Ṣé pé kí wọ́n rán ojú ọgbẹ́ náà ní ti ara? Ṣé pé kí wọ́n ti fún ọ nímọ̀ràn? Wá ìtọ́jú. Gbàdúrà nípa ọgbẹ́ náà. Gbàdúrà. Pọ́ọ̀lù ló ń bẹ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta kó tiẹ̀ fi mọ̀ fi Ọlọ́run nípa rẹ̀. Gbàdúrà nípa ọgbẹ́ yìí. Ọgbẹ́ ọkàn yẹn, gbàdúrà nípa rẹ̀. Mo ní kó wá ìtọ́jú. Gbàdúrà nípa ti ọgbẹ́. Nǹkan kẹta rèé o. Kì í kàn ṣe pé kó wá ìtọ́jú kó gbàdúrà nìkan, ṣùgbọ́n wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. Sórí ọ̀rọ̀ inú ọ̀rọ̀ Ọlọ́run ló ti lè rí tùnú. Kò sí tùnú nínú ayé yìí, kò sí ìfọ̀kànbalẹ̀ nínú ayé yìí. Àwọn ọ̀rọ̀ yìí ò ní yanjú. Nǹkan kẹrin tí mo fẹ́ ká ṣàkíyèsí ni pé ní àárín gbùngbùn pé à ń tọ́jú ẹ̀, à ń gbàdúrà, à ń ka ọ̀rọ̀ Ọlọ́run, máa yẹ ibi tó ti sàn wò. Ǹjẹ́ ó tiẹ̀ ń sàn sí i? Àfi tó bá jẹ́ pé ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìfẹ́ Ọlọ́run pé Ọlọ́run fẹ́ lò ọ́ àti ọgbẹ́ tó wà lára rẹ kó o sì lè máa tẹ̀síwájú. Bó lè yẹ̀ wò pé ah, ó dà pé lè ti sàn sí i. Ó túmọ̀ sí pé ah, nígbà tó bá fi dijọ́ báyìí, ó yẹ ká tún sàn sí báyìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Wá pinnu pé ohun tọ́lọ́run bá ṣe, òun ló dúró tì. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sọ pé Tọ́lọ́run ò bá sì bá yanjú ẹ̀, ń tó èṣù lọ. Tọ́pẹ́ Àlàbí ní ayé afúnni ní fìlà, wọ́n á fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Nígbà wọn bá gborí, ibo lè yóò dé fìlà ọ̀hún sí? Ṣẹ́ṣẹ̀ ni àbọ̀wọ́. Ohun tọ́lọ́run ò bá ti bẹ́ẹ̀ yanjú, kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ yanjú ẹ̀. Wá ìtọ́jú, gbàdúrà, wá ìrànlọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ìtùnú àti ìmọ̀lọ́kànlé, fún ìrúnisókè àti ìtọ́ni tó o nílò. Máa yẹ̀ wò, ǹjọ́ tiẹ̀ ń sàn síbí. Wá pinnu lọ́kàn rẹ pé ohun tọ́lọ́run bá gbà kó ṣẹlẹ̀, òun ló dúró tí o ò ní kúrò lọ́dọ̀ Ọlọ́run. Bí mo ṣe ń parí lọ nínú ìwàásù yìí lónìí, ǹjẹ́ o ti gba Jésù, ẹni tí a pa lára nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀? Bá a ṣe ń ronú nípa ọgbẹ́ àti ìpalára tọkàn àti ti ẹ̀mí àti ti ara pẹ̀lú, fẹ́ ká máa rántí Jésù Olùgbàlà, ẹni tá a pa lára nítorí wa. Ìfẹ́ tó ní sèmi àti yín ó ga púpọ̀. Ó mọ̀ọ́mọ̀ gba ìpalára yẹn láti ṣe ìwòsàn ẹ̀mí àti tara fún wa ni. Kémi àti yín ká lè bá di ọ̀rẹ́ Ọlọ́run, ká lè bá lọ sí ìjọba ọ̀run. Ọgbẹ́ tẹ́ṣẹ̀ fà òun ló ga jù, ṣùgbọ́n ìwòsàn rẹ̀ òun ló rọrùn jù. Nínú Jésù Kristi ló wà. Ṣé ó gba Jésù lólùgbàlà lónìí? Ẹ̀ẹ̀kan lèèyàn máa ń gba Jésù tọkàntọkàn. Ìyè àìnípẹ̀kun ni Jésù máa ń fi fúnni, àti àlàáfíà ìlàjà pẹ̀lú Ọlọ́run. Yóò sì kọrúkọ ẹni sínú ìwé ìyè. Tó bá lè tọkàntọkàn pé Jésù, pé Jésù ọmọ Ọlọ́run, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo sì mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ mi ló ṣe kú, la ṣe sin ọ́, ló ṣe jí dìde. Jésù ọmọ Ọlọ́run, wá sínú ọkàn mi kó sì máa gbé bẹ́ẹ̀. Jésù, mo dúpẹ́ torí pé o ti wá sínú ọkàn mi. Ògo ni forúkọ mímọ́ rẹ, Jésù Olúwa wa. Àmín. Fún ẹ̀yin tẹ́ ní ọgbẹ́ kan ní ọkàn yín àtàwọn kankan tó ń yọ yín lẹ́nu, ẹ jẹ́ ká jọ gbàdúrà lé lórí papọ̀ ní àkókò yìí. Ẹ ṣé Ọlọ́run wa torí pé ẹ ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn ló ti gbọgbẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti gbọgbẹ́ tí ìkorò púpọ̀ wà níbẹ̀. Ẹ̀yin tí ẹ lè bu òróró ìtura sí, ẹ̀yin tí ẹ mọ ọkàn wa àti inú wa, ẹ̀yin tí ẹ lè ṣe àwòtán nípa agbára tó ń bẹ nínú orúkọ yín, nípa agbára tó wà nínú májẹ̀mú ẹ̀jẹ̀ yín, nípa agbára tó wà nínú ọ̀rọ̀ yín Ọlọ́run wa, pé kẹ́ ẹ lè bẹ̀ ẹnì kọ̀ọ̀kan wò, kẹ́ ẹ sì lè ṣe àwòtán wọn fún ògo orúkọ mímọ́ yín nìkan. Mo gbàdúrà pé àwọn ìgbésẹ̀ tó yẹ káwọn èèyàn yìí gbé, kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́ láti gbé, kẹ́ ẹ ṣe ohun tẹ́yin nìkan lè ṣe. Ẹ jẹ́ kí wọ́n rí èrèdí ohun tẹ́ ẹ fi gba ọgbẹ́ náà láàyè, kí wọ́n kí ó sì lè fi ògo fún orúkọ yín, kí wọ́n ṣe fògo fún èṣù. Ẹ ṣé torí pé ó ṣe eléyìí fún wa. Ògo ni forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín bóyá ẹ ní ohun kan tàbí òmíràn tí ó ń yọ yín lẹ́nu, tàbí ẹ fẹ́ ìmọ̀ràn lórí ohun kan tàbí òmíràn. 07038085652, 07087682122 tàbí 07055307492. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ó dàbọ̀.
Adùn nílé tiwa, gbọ̀ngbọ̀n rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi.